Rọra. Ẹ rọra, ẹ má wọ ẹsẹ̀ yín o.
A jẹun, a jẹun náà
Ti dá ẹjẹ mú yín lọ. Ẹ ṣeun.
Mílíọ̀nù ọ̀tọ̀ tó dé kí n tó.
Ẹ mọ wàdà o, ẹ mọ wàdà wàdà ń.
Ọwọ́ mi.
Ẹ ǹlẹ́. Ẹ mọ wàdà lórí yín o.
Ẹ kú oko o.
Ẹ káàbọ̀ o. A kú àtàárọ̀ o.
A fi lé a fi pẹ̀rọ ní. Ọwọ́ mi.
Ẹ pẹ̀lẹ́, ẹ ǹlẹ́. Ọ̀rọ̀ oúnjẹ yìí o.
Bá a ti ṣe ẹ̀yin náà lẹ́ẹ̀ pariwo.
Abẹ́ni bó wà ní? Àbíkọ́lá ń ṣàánú wa ni. Elédùà ṣàánú wa. Sórí ọmọ Adékúnlé òun aláìdáa ni.
Ó sẹ̀ mọ́ yìí. Ó sẹ̀ mọ́ yìí.
Alápámájà alápámájà, ìkòkò níjà, ìkánìkásà, eriwọ́wọ́jíwọ́ ọwọ́ ọ̀sán, eriwọ̀wọ̀jíwọ̀ awo òru, adá fún igba ẹlẹ́yẹ tó faṣọ àwòdì bóra, ìbísà ìbísò, adá fún ẹja bùbùrù omi, onílù tó lù fúnra omi, ìsàlẹ̀ omi ló gbé inú afẹ́fẹ́ yá o.
Àfojúdi òsì lọ́rọ̀ mi o, àfojúdi òsì lọ́rọ̀ mi. Ẹ̀mí àgbéraga kì í gùn o. Ire mo wá ṣe, mi ò wá ṣèkà o. Àmọ́ bí rẹ́bà di bí ìpàdé dọ̀wú o. Ìpàdé dọ̀wú o. Ìpàdé dọ̀wú o. Bí rẹ́bà di bí ìpàdé dọ̀wú o. Àtọ́símọ́dé ọmọ ọlọ́jọ́ bí ọmọ ẹlẹ́dìyẹ ògògò màgàtọ́ yẹn bí ọwọ́ kẹ̀kẹ́. Omi o, ọ̀tá o, àgbá o.
Pastor Samuel, ẹ látàárọ̀ tí a ti jókòó sí ibà ẹ pè mí àti ìyàwó mi pé ẹ fẹ́ bá wa sọ̀rọ̀, ṣùgbọ́n ẹ kàn mí kanlẹ̀, ẹ mí kanlẹ̀ ní ẹ̀sán kankan fún wa.
Brother Kúnlé.
Sir.
Ohun tí mo ní mo fẹ́ rí ẹ̀yin àti ìyàwó yín fún, tí n bá ṣàlàyé fún yín, mi mọ bí ó ṣe fẹ́ rí lára yín.
Pásítọ̀ Samuel, ọ̀rọ̀ ń tóbi títí ká fọ ọbẹ̀ bù.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀sùn tó wà ń bẹ̀ fún wa.
Kódà Olúwa ló rán mi sí yín. Olúwa ní kí n sọ fún yín pé nígbàkigbà tí ó bá tó àkókò tí ìyàwó yín bá fẹ́ bí ọmọ inú wọn yìí, wọn ò gbọdọ̀ bí ọmọ náà sínú ìlú tàwa yìí.
Pásítọ̀, tí mi ò bá ṣì yín gbọ́, ẹni wípé oyún tó wà nínú ìyàwó mi kó má bí sí ìlú.
Bẹ́ẹ̀ ni Olúwa wí. Nítorí mo fẹ́ kí ẹ rántí wàhálà tí ẹ ṣe kí ìyàwó yín tó ní oyún yìí.
Ó dáa, èmi náà ti ń rò tẹ́lẹ̀ náà wípé tó bá tó àsìkò tí ìyàwó mi fẹ́ bímọ, pé kó máa lọ sọ́dọ̀ sìstá mi kó lọ bímọ síbẹ̀.
Rárá o, Brother Kúnlé, ẹ̀mí mọ́ pa láṣẹ wípé tó bá tó àkókò náà, ìlú Aṣáyàn ni kí wọ́n bí wọn sí.
Pásítọ̀, ìlú Aṣáyàn.
Bẹ́ẹ̀ ni Olúwa wí.
Ọkọ mi, ó rẹ̀ mí.
Mo má jẹ́ kó rẹ̀ àti fẹ́ débi bá ti fẹ́ lọ.
Ọkọ mi ò fẹ́ ẹ dúró ná. Irú ìlú wo ni pásítọ̀ ní ká lọ yìí?
Ṣé bá a jọ gbọ́ ni? Má dẹ̀ jẹ́ ká kọ ohun Olúwa. Wo, àfi ká gbọ́ kìlọ̀ o. Ṣé ká tètè máa lọ.
Ọkọ mi, jáàrò oore ká tó kúrò nílé o.
Wo bí wo tí pásítọ̀ bá sọ̀rọ̀ fún yàn, ṣùgbọ́n gẹ́gẹ́ bí wípé Ọlọ́run bá yàn sọ̀rọ̀ ni, nítorí wípé ohun Olúwa náà gbọ́, wọ́n dẹ̀ jíṣẹ́ fún wa, àfi ká gbọ́ o. Ṣùgbọ́n kí mi fúnra mi ti ń rò tẹ́lẹ̀ wípé ọ̀dọ̀ ẹ̀gbọ́n mi ló fẹ́ lọ bímọ sí.
Ṣé ká máa lọ?
Okay o.
Kí ló ṣẹlẹ̀?
Ah, ọkọ mi. Ẹ wo odò.
Ẹ kí ló ṣe?
Omi. Ah, ọkọ mi. Ìlú aṣáájú tí wọ́n náà lọ yìí. Èmi èṣù pọ̀ ń bẹ, ń pa gúgúrú, wọ́n ń pa gúgúrú, já padà sílé.
Sórí bí mi náà ṣe rí, àyà tèmi náà já, ẹ̀rù bà mí. Ṣùgbọ́n ṣá ohun Olúwa ò ṣe kọ̀ láì gbà. Wo, mo mọ̀ wípé Ọlọ́run máa wà pẹ̀lú wa. Lágbára Ọlọ́run.
Àmín o, àmín, àmín.
Sórí inú ẹ̀ tó fi ṣorí náà ló máa fẹ̀yìn gbọmọ pọ̀n.
Àmín, àmín.
Jẹ́ ká máa lọ, Ọlọ́run máa wà pẹ̀lú wa.
Kí ló ṣe? Kí ló ṣe? Ojú mi, apá mi, ara mi,
Ẹgbẹ́ mi, ẹgbẹ́ mi, ẹgbẹ́ mi, ẹgbẹ́ mi, ẹgbẹ́ mi,
oyin o, ẹgbẹ́ mi, ẹgbẹ́ mi o, etí mi, ojú mi, ara mi, ọrùn mi, oyin, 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 oyin. Oyin o, ojú mi o.
Ojú mi o.
Àyíká, kí ló ṣe?
Ẹ ṣeun, Ojú mi ni, ojú mi ni, ẹ dákun, ẹ gbà mí.
Kí ló ṣe? Kí ló ṣe?
Ojú mi ojú mi ni.
Oyin o, Ojú mi, oyin o, yé, yé, ojú mi, yé,
Oyin o, ojú mi o, yé, ojú mi o, yé, mo máa wá sí ìjọba ojú mi o.
Ó yá, dẹ̀yìn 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 báyìí ní sọmọlẹ́yìn bàbá ayéré okú wọn nìkan nínú oko ẹ̀rọ bá bàbá níjù bẹ́ẹ̀rù bá bàbá níjù ayéré wa sáré fún gbogbo wálé adékọ̀ Ọ̀rúnmìlà lọ́jọ́ tí bàbá ń kókó kárùn fún ìgbóná káàkiri ìgboro ikú àrùn àti kìlọ̀ fún ẹgbẹ́ má délé ìmọ̀ láyé torí inú gbó lẹ́sìn ẹlẹ́dẹ̀ bá ṣe wọ̀ báyìí ara ìwọ yín. Ta ni jẹun tájá ń jùrù? Ẹ̀yin ìyá, èmi ló dé, mo ṣàdédé ewu yín lọ́sàn-án.
Fóṣetì.
Ìyá.
Ṣé wọ́n mọ̀ pé o ti fi iná sí orí òrùlé sùn, ó sì ti sun àsùnpara?
Bó ṣe é tì, iná ń jó lórí omi o, ewu sì ń bẹ lóko lóńgẹ́ lóńgẹ́ fún rẹ̀ gangan, ewu ni o.
Bẹ́ẹ̀ bá níná ń jó lórí omi, irú ẹ̀dà.
Fóṣetì, ó sún àsùnpara, ó fi iná sórí òrùlé lóòótọ́, àlejò tani ò gbọdọ̀ wọ̀lú, ó ń bẹ nínú ìlú.
Lẹ́ni tí mo ti rán lọ sínú igbó tó ti dolú igbó, tí mo rán lọ sí ọ̀dọ̀ tó dolú ọ̀dọ̀, tí mo rán lọ sí pàràpàrà òkúta tó dolú òfurufú, ẹ̀yin ìyá, kò jọ.
Ó lé lóòótọ́, ṣùgbọ́n kò lọ.
Ẹ̀hẹ́, nígbà tí ò wá kú, ẹ̀yin ò ṣe pa, torí kókùnrin ó rédíò kóbìnrin ọ̀pá ṣe bí kéjò má ti lọ ni.
A lè pa.
Àmọ́ pé kò ní kú.
O gbọ́dọ̀ fẹ̀yìn rẹ̀ lélẹ̀ ní o. Torí ní òṣà kò gbóná ń jọ́ kìíní torí pé wà ní.
Mo ní tó o bá fẹ̀yìn rẹ̀ lélẹ̀, ohun burúkú á máa jálu burúkú, ohun burúkú á sì máa jálu ohun burúkú. Ó ṣe jẹ́ nìyẹn.
Ẹ̀yin ìyá, mo ṣèlérí fún yín pé wọ́n wá nǹkan ṣe sí ní kọ̀pẹ́kọ̀pẹ́.
Fọ́ṣẹ́tì, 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 gba ìkìlọ̀ o.
Ìyá Ọ̀ṣun, àgbà tí ọba lómi nínú kò gbọ́dọ̀ gbólóṣà lóhùn.
Ọ̀tún ìyálóde, ẹ mọ̀ lójú tì mí o. Èwo ní káfíń jọ ìyàwó tì kẹ mọ́ lè gbádìí ẹ. Akúkú ìjòyè ó mọ̀ sọ́jú pé ìjòyè ẹnu yóò kálù mọ́.
Kábíyèsí, kì í ṣẹjọ́ àwa náà, ìbá ṣe pé a mọ bí ogun yìí ti ń bọ̀ ni, a bá ti kógun lọ pàdé ẹ.
Kábíyèsí, bó bá jẹ́ pé àwọn obìnrin náà mọ bí ogun ti ń bọ̀, àbá sì gbáradì.
Ẹ gbẹgbẹgbẹgbẹgbẹ ẹ kò gun lọ pàdé ẹ. Ṣó dìgbà tí oyin ti ń ta wọ́n láàrin ìlú, ó dìgbà tó bá wà fún wa tó wá bẹ̀ sí ń ta mí pẹ̀lú àwọn ẹbí mi ni kẹ́ ẹ tó mọ tẹ́sí. Ẹ wò ó, tẹ́ ẹ bá wà nǹkan ṣe sí.
Kábíyèsí, ẹ ò lè rí nǹkan ṣe sí. Kábíyèsí, igúnnugún dánwò pa lórí o, àkàlàmàgbò dánwò yóò gègé lọ́rùn. Bẹ́gùn bá dán wàá aṣọ bọ́ lórí ẹ̀. Ẹ wo kábíyèsí, èyí gba àlejò ọ̀ràn wọnú ìlú yìí léyìí tó dáná sunlé àwọn baba ńlá kú bàbá mi. Ewúrẹ́ tó bá da fánù, ẹ̀jẹ̀ ẹni tó ṣẹ̀ gangan la ó fi kó.
Eléyìí ti pọ̀ jù sí kábíyèsí.
Wèrè wo ló sọ̀rọ̀? Ta ló sọ̀rọ̀? Ta ló sọ̀rọ̀ mi? Mi ń bá rí kẹ́ sọ̀rọ̀ ní ìsín ní ìsín ni kò ní dọ̀la. Màá dán nǹkan wò lára yín. Ta ní ń jẹun tájá ń jùrù? Wò ó kábíyèsí, èmi nì fọ́ṣẹ́ tí ọkùnrin ogun akótinú ewúrẹ́ jiyẹn ọlọ́tẹ babaláwo ọ̀gbẹ́ ìkùlé mọ yóò dùn tó wù lójú ọpọ́n ọfá. Ẹ wo, kò ní rọgbọ o, kò ní rọgbọ o. Wá gbọ́, mo fún yín ní ọjọ́ mẹ́ta.
Ilẹ̀ ń gbọ̀n, kí lẹ̀ ń gbọ̀n fún pé ó ṣe é tì. Bàtà rẹ̀ máa ń ro pọnlápọnlá jù báyìí tó dá mi lójú pé ó sì ṣe tán tí ó yà.
Ọ̀ṣun ṣẹ̀gẹ̀ṣẹ̀ ó ṣeun, Ọ̀ṣun ṣẹ̀gẹ̀ṣẹ̀ ó ṣeun, Ọ̀ṣun fún tán.
Ó ìyá mi.
Bóun ni bí mo rán.
Ẹ jẹ́rìí mi, kódà mo jẹ́ kọjá bẹ́ẹ̀ sí rán.
Mo jẹ́rìí rẹ̀. Ọ̀ṣun fún tán.
Ó ìyá mi.
Ọ̀rọ̀ ò nílé, àti pé pàápàá a lè ní yóò yá kó pẹ́, a sì lè ní yóò pẹ́ kó yá. Ṣó rí gbogbo àwọn ìgbésẹ̀ tí mo fẹsẹ̀ rẹ lé lé yọ̀kọ̀ọ̀kan? Má gbàgbé o, ọ̀rọ̀ mi ò yí ọ.
Ó yé mi.
Má gbàgbé, nítorí ọ̀rọ̀ ìlú yìí pàápàá ó tó kó sú ni. Ọ̀rọ̀ mi ò yí ọ. Má gbàgbé àwọn tí mo fẹsẹ̀ rẹ tọ́.
Ó yé mi ìyá mi.
Má gbàgbé omi Ọ̀ṣun, bá a ti ṣe ń ṣe, bá a ti ṣe ń bẹ̀ ẹ́, má gbàgbé o.
Ó yé mi ìyá mi.
Nítorí bí iná bá kú máa ń fẹ́ eérú bojú ni, bọ́gẹ̀dẹ̀ pàápàá bá kú máa ń fọmọ rẹ̀ rọ́pò.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n, tí n bá wá lọ tán, jẹ́ kí n rẹ́ni tí ó ṣe lédè lẹ́yìn mi. Yóò dáa fún ọ, yóò rọ̀ ọ́ lọ́rùn, ò ní ṣubú dẹnu nù, ó rí jẹ ká.
Àṣẹ, àṣẹ ṣe ṣe ìyá mi. Kábíyèsí o.
Ìyá rẹ̀ dà? Àìfi ní pé ní àìfèyàn pèyàn iná ní mara kó sọ́mbà jẹ́wọ̀lú.
Ìyá Ọ̀ṣun kò tún lè wá sáàfin. Ìran ni sí kábíyèsí. Mo fẹ́ wo ohun tí akíndandání rẹ̀ náà ṣe.
Mo ránṣẹ́ sí ìyá rẹ̀ kó wá rán yọjú sí mi, òun náà rán sí mi padà.
Kábíyèsí, ọ̀rọ̀ orí báwọn. Ẹ wò, ìyá mi ò tọ́ lórí adéfìn. Bá a ṣe ń bọ̀ lọ́nà ni wọ́n súré pé wọ́n pé aláboyún kan ń bẹ lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run, òun ló lọ rèé dá lóhùn. Kódà wọ́n tó kàn án láìpẹ́.
Kọ́ má wulẹ̀ kàn la mọ́, kọ́ má kàn la, èmi náà wà rán ọ padà sí nísìn. Sọ fún pé mo ní àlejò tí ń bẹ lọ́dọ̀ rẹ̀ ń ẹ́ ní wàrà ṣèṣà kó fi lu ilẹ̀. Ọba jẹ́ bẹ́ẹ̀ ọ̀gbọ́n òun náà fi lu ilẹ̀ pẹ̀lú àṣẹ mi nù.
Kábíyèsí o, ń jíṣẹ́ kábíyèsí o.
Kí làwọn èèyàn yìí fi mí pè é? Èmi kò ṣeé tí ọkùnrin ogun akótiní ewúrẹ́ jiyàn. Ọlọ́tẹ babaláwo ọ̀gbẹ́ ìkúlé mọ yóò dùn tọ́wọ̀ lójú ọpọ́n ifá. Èmi.
Wàá gbọ́ o,
Agbẹ́kùlé mọ ohun tí fa sọ.
ọjọ́ kì í pẹ́ kó tó kan rí, ààjì kì í pẹ́ kó tó jí.
Onílé tilẹ̀kùn kò ṣe tún
Adé fún òjò tó ń fa bàtà pa jẹun jẹun etí ẹ̀.
Fòṣètì. Ọkùnrin ogun.
Èyí Ọ̀ṣun oníṣẹ́ kúre o gbà.
Fòṣètì. Ọkùnrin ogun.
Ọ̀ṣúnṣèyí, sórí ọ̀rọ̀ kan ń bẹ lódò ọkàn mi tí mo fi pamọ́ fún ọ láti ìgbà èwe mi. Àwọn àgbà sì bọ̀, wọ́n ní bí ẹ̀yìn ọ̀rọ̀ bí ò bá tí ì pọ́n, ẹnìkan kì í ṣí. Ẹ̀yìn rẹ̀ sì wá pọ́n báyìí. Ọ̀ṣúnṣèyí, gbọ́ mi dáadáa, èmi kọ́ mo bí ọ.
Ìyá mi.
Lóòótọ́ àwọn àgbà bọ̀, wọ́n ní òun wo ni kò tó òbí ni. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, èmi kọ́ lolóṣù mẹ́sàn-án rẹ̀.
Pẹ̀lẹ́ o. Pẹ̀lẹ́ díẹ̀ díẹ̀, ní sùúrù. Pẹ̀lẹ́.
Èwo tún ni ìyá mi tún sọ yìí, àbúrò mi?
Kò yé mi náà, ìyá mi, èmi lẹ tún wí.
Ọ̀ṣúnṣèyí,
Ó ìyá mi,
Ẹ máa ìyá mi, ẹ jẹ́ ń kú. Ẹ rọra, ẹ rọra, ẹ rọra.
bá ń ṣe ọ́ pẹ̀lẹ́.
ńgbà
Èwo tún rèé ìyá mi?
ó wàá gbéra báyìí báyìí, ó wàá lọ ìlú Aṣároro.
Aṣároro.
Bó bá débẹ̀, kó o béèrè alàgbà Joshua. Bó bá ti mú fún un, yóò ti yé.
Àbúrò mi, èwo ni ìyá mi tún wí yìí?
Kò yé mi náà.
Ṣé kìí ṣe pé ẹ̀ ń fọgbọ́ngbọ́n máa lé mi?
Kò rí bẹ́ẹ̀, ẹ kò rí bẹ́ẹ̀. Ìjáfara léwu. Ọwọ́ kì í pẹ́ nísọ̀ àkéèké, gbéra sọ, kó lọ. Elédùà yóò sìn ọ́ lọ. Ó lọ re, ó bọ̀ re. Ìkọ́ kì í kọ́ bálá.
Ẹ tí wọ́n lọ nu ẹ̀gbọ́n mi.
Jọmọ lọ.
Ìyá mi, wípé ilé ti ṣẹlẹ̀ kò mọ̀ yé mi mọ́. Ẹ mọ̀ tí fi mí sínú òkùnkùn, ìyá mi mọ̀ ṣe báyìí fún mi, ìyá mi, mọ̀ pé ìyá mi.
Jọmọ lọ. Ọ̀ṣúnṣèyí, orí mi yóò sìn ọ́ lọ.
Ẹ̀gbọ́n mi,
Ẹlẹ́dàá mi yóò sìn ọ́ lọ.
ẹ̀gbọ́n mi, mọ̀ fi wálẹ̀. Ìyá mi, èmi lè ṣe ìyá mi, ìnífẹ̀ẹ́ sí tẹ̀sẹ̀ yìí, ìnífẹ̀ẹ́ sí o.
Ayọ̀ kejì, ṣé ìgbàgbé ló ṣe ọ́ ní àbáfojúdi?
Èmi
Mo ní báyìí ni mo fẹ́, ó dẹ̀ ń yí àṣẹ mi padà.
bó ṣe tì wò ó, èmi ò yí eléyìí padà, mo sì ti yí padà. Sọgbọ́n, mo ti yí padà. Báyìí wọ́n ṣe nǹkan mi kò yí padà. Ọba ni mí. Bí mo ṣe jọba lé olórí náà, mo jọba lé ìyá Ọ̀ṣun lórí. A ní kó lè ojú tọwọ́ rẹ̀ lẹ̀, ojú tọwọ́ rẹ̀ lẹ̀, ẹ tún lólè. Kí lẹ̀ ń lólè fún? Ẹni ọmọ kan bẹ lọ́dọ̀ yèyé Ọ̀ṣun, ó sì lọ́mọ dànù.
Kábíyèsí lẹ́nu rẹ̀. Ọ̀dà bó bá dá ọ lójú pé ọmọ òun ti kúrò nínú ìlú lóòótọ́, sọ pé kí ìyá Ọ̀ṣun fúnra rẹ̀ sọ pé kó fi ìlú lẹ̀ fún mi.
Padà kó fi kiri lẹ̀. Ó mọ̀ dájú pọ̀ o, bó ṣe tì ní yèyé Ọ̀ṣun tó jẹ́ pé kò lè dárìn.
Kábíyèsí, bí ò bá lè rìn, rán àwọn ẹ̀ṣọ́ rẹ̀ jẹ́ kí wọ́n wọ kúrò nínú ìlú. À ń pọ̀rọ̀ yìí lówè, ó ń lárónú o.
Ń láronú, jẹ́ ó láronú, jẹ́ ó láronú, tí ó bá láronú kó láronú.
Kábíyèsí, kó lárónú.
Wò ó, báyìí wọ́n ṣe nǹkan mi kò lè yí padà.
Ìgbà tí ojú ń pọ́n gúnugún rẹ̀, àwòdì mi bọ́ ọ̀rà níbẹ̀.
Ẹ wò, ẹ̀yin ará mi, ó ti tó bí ọjọ́ mẹ́ta.
Tàbí sọ pé à ń lọ nílùú tá à ń lọ síbẹ̀ àìtí ìdèbẹ̀ ẹ wo bí tíwájú bá ṣe lọ ẹ̀yà ṣe padà sí o. Dákẹ́ nínú oje ogun ogun kógun kógun ó dogun, Ẹsẹ̀ tí akọ bí ìrẹ́fẹ́ mọ́ sóje, ó ti gbàgbé pàgọ́ bí ògbọ́dọ̀ sóje ní. Àwọn alágbéra lọ́wọ́ fẹ́ lọ rèé jagun. Ọwọ́ afẹ́ mọ́ kéré sí bá wa, ọdún orí kò lè ṣẹlẹ̀.
Ọ̀gbẹ́ni rẹ sọ̀rọ̀ lọ, ọ̀rọ̀ tó sọnù kí lẹ́yìn ṣé a tún máa padà lọ ojú ogun, èmi ò lè ṣe. Kí lọ kí lẹ́yìn rádaràda wo lọ kí lẹ́yìn? Ìwọ ti gbàgbé ni wípé àkàrà wọn pa báyìí ló kájú ẹ̀kọ́ gìrì ká mú yangan ká ẹ̀ sọ yangan ní máa dá yangan la gbọ́ èèyàn ní lọ́ba tó lójo, bí èèyàn bá lọ́ba tó bá lójo ṣọ̀pọ̀nà ní parí wọn. Ogun èyí ògùn gbọ́ á lọ re àábọ̀ rẹ á jàjà ṣẹtẹ̀. Ẹgbẹ́ o, kàńdífà ká padà sẹ́yìn fún yín. Ẹ mọ̀ pé tó jagun tó ṣẹ́gun inú òun wọ́n gbọ̀gà fún.
Èèyàn kẹ́hìn kálá ṣe sì kó kú iṣẹ́. Àbẹ́gbọ́ gbogbo mọ́tàkàrà tèmi lásìkò wọnú epo ní ọ̀fun padà. Ọ̀jàgbé èyí lọ́jà tẹ́tẹ́. Ẹ̀gbọ́n afẹ́lùmúdó lórúkọ tó àpètọ́ ó tóbi yògòdòrò. Wọ́n ní adágbà ń fọ́n àṣẹ́bí adágbà ń fọ́n. Wọ́n ní adéwù mọ̀làkéré mọ̀làkéré àṣẹ́bí adéwù mọ̀làkéré mọ̀làkéré. Ẹ̀gbọ́n yé ìtẹ́yẹ jẹ́ bàbá níjẹ́ la gbà gbà náà gbà wí. Àbátá lọ́jẹ́jọ́ bá sọ̀rọ̀ sọ̀ ké gbà. Ajúlọ mi yóò kọ́ tá a pọ̀ fún. Ajúlọ dúdú ohun òkìtì ẹ̀fọn. Ẹgbẹ́ rẹ̀ dìde. Òtóbi yògòdòrò. Wọ́n ní adágbà ń fọ́n adágbà ń fọ́n wọ́n ní adéwù mọ̀làkéré. Ogun ni. Ogun ni wọ́n ní.
Máa palógunlógún, máa palọ́gbọ̀lọ́gbọ̀. Ara ni mo yá o, ẹ̀rọ ni mo sàn, agbẹrẹgbẹrẹ ni mo rú. Ara ni mo yá orúkọ apá yé, ẹ̀rọ ni mo sàn orúkọ apá ìyá mẹ́sàn-án bá ní fíà.
Oríyá mi o.
Òkè ìpẹ̀lẹ́ sùn.
Ẹ̀yin alálẹ̀ lẹ́yìn ẹ máa sùn ogun ló wà lóyún o. Ẹ̀yin alálẹ̀ dìde. Ogun ti wọ̀ ló. Ẹ̀yin alálẹ̀ ṣàánú wa o. Ẹ ṣàánú wa o. Ẹ̀yin àmì yìí o. Ẹ̀yin alálẹ̀ ṣàánú wa o.
Balẹ̀ bọ̀. Nǹkan ṣe ẹ wo, ẹ jẹ́ tètè máa lọ. Olórí odò nídìí o, èmi náà sọ fún yín o. Ẹgbọ́n ẹ dúró bọ̀, ẹ dúró bọ̀.
Ọgbẹ́jọba lélẹ́yìí. Ṣé o fẹ́ forí di kú fáwọn ọmọ òlú?
Ibi lẹ wà. Ẹ má sá fún mi, ẹ má sá, èmi ni kábíyèsí ni, kábíyèsí ni.
Ẹ wo ọ̀rọ̀ ìlú mi ni, ìlú mi ti dàrú. Ẹ wo, ẹ rà mí kalẹ̀.
Kábíyèsí, ojú tó yẹ kó o fi ríran ló fi ń tẹ̀lẹ̀.
Bẹ́ẹ̀ ni, kí ló fẹ́ ká ṣe fún ọ?
Ẹ ràn mí lọ́wọ́ ni, lẹ́kọ̀ọ́ ó máa ṣe kébi eku tọmọ èèyàn tí ó máa fọhùn bí ọmọ èèyàn kí ni mò ń wá? Ìlú ti túmọ̀ lórí tán.
Kábíyèsí, ṣé o mọ̀ pé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nínú ìlú rẹ yìí, ọwọ́ ara rẹ ló fi fà?
Kábíyèsí, á ràn ọ́ lọ́wọ́ lóòótọ́. Ṣé ohun tá a bá ní kó o ṣe, ṣé ó ṣe é?
Ṣé ohun tá a bá ní kó o ṣe, ṣó o ṣe é?
Ń ṣe ẹ̀yìn ìyá àwọn ò ṣe.
Máa ṣe.
Ẹ dákun, ẹ rà mí kalẹ̀, ń ṣe.
Ló bá rí bẹ́ẹ̀.
Ó ṣaláṣẹ o.
Kábíyèsí. Àmọ́ ìkìlọ̀ ń bẹ ń bẹ o.
Kìlọ̀
Ìkìlọ̀ ń wà lóòótọ́, tá a bá ti gbé fún wọn, tó o bá ti ń lọ, èèyàn ló pàdé, iwin ló pàdé, kódà kójà ń jọ̀nù kó gbé fún un.
kí n gbé kínní fún
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
ló bá tán.
Àmọ́ ohun tó bá ní kó o máa ṣe ní kó o máa ṣe o. Kódà ohunkóhun tó bá ti lè béèrè lọ́wọ́ rẹ ní kó o máa fún.
Ṣé o ẹ ṣe ìyá o.
Má gbàgbé o, má gbàgbé o.
Kábíyèsí, ẹ wo ọba ìlú yẹn ni mí. Wọ́n ṣe bá ṣe bá ṣe bá ṣe ní iṣẹ́. Ẹ̀yin ìyá, ẹ mọ̀ ṣé o. Tó, mo dúpẹ́ o, mo dúpẹ́ lọ́wọ́ yín o, mo mọ̀ dúpẹ́ o, ẹ mọ̀ ṣé o, ẹ ṣé o. Àní kí ìlú mi ó rójú, kí ìlú mi ó ṣàráyè. Mo dúpẹ́ o. Ẹ mọ̀ ṣé. Ìlú mi ó rójú o. Ẹ kó kébi eku o. Èmi ló dé. Kò sí. Wọ́n mo pàdé. Lákùn ràn lọ́wọ́. Ẹ kó ṣe kébi eku. Táwọn ọmọ èèyàn máa fún bí ọmọ. Tí ìlú ó tùbà tí ó tùsẹ̀. Kí ìlú ó mọ̀ tù náà lórí. Dákun gbà. Kábíyèsí, àní ò gbà kí ìlọ.
Àsọ ti ọ̀rọ̀ yín jọmọ mi gbẹ́ náà, ṣé mi ni mò ń bà ló jẹ́ ni àbí?
Ìwọ kọ́ ń ìwọ ló bàjẹ́, dákun gbà náà. Ṣé ìgbà náà? Dákun lọ gbà. Ọ̀ bàálù mi.
Tọ́ba làṣẹ ni o, tó o bá ní ó yé mi rọ́ mo pa o.
Gbà gbà. Ńgbà náà ńkọ́?
Fòṣetì,
Wo báyìí ni wọ́n ṣe nǹkan mi kò yí padà. Ọba ni mí.
Fòṣetì,
Bẹ́ẹ̀ ni.
Kábíyèsí, ọ̀ràn ti pọ̀ bá ní ẹ̀ ń sìn.
láúláú.
Ọba ni mí.
Nígbà tó ń sáré ní pápá tẹlẹgú tẹlẹgú, tó ń rìn láàrà wọlọkú wọlọkú, Tàdé gbọ̀tọ̀ tírùkẹ̀lẹ̀ gbọ̀tọ̀, tí gbogbo ọ̀lẹ̀kẹ̀ tó ti fúnká, èmi Fóṣetì mo pa gbogbo ẹ̀.
Ẹ wo ọ̀rọ̀ mi ò gbá gbogbo tó sọ mọ́.
Fòṣetì,
Mo fẹ́ béèrè béèrè kan lọ́wọ́ rẹ. Aṣáyàn àkọ́kọ́ ńkọ́?
Fòṣetì, láúláú.
Aṣáyàn ànádà?
Ó ti lè wà lásán.
Láìpẹ́ láìpẹ́ wọ́n rán ọ lọ síbi tó lọ padà tó bá.
Ọ̀dà kò burú.
Ó ti pẹ́ tí mo ti rí wọn, ọkàn mi ò sì balẹ̀.
Eléyìí ló wá fàrònú.
Bẹ́ẹ̀ ni.
Ibi tí mo ní kẹ́ ẹ kà nínú Bíbélì yẹn, ǹjẹ́ ẹ ti kà báyìí?
Reverend, mo ti kà á, ó sì ti yé mi dáadáa.
Ọ̀dà, tó bá rí bẹ́ẹ̀, á wá nǹkan ṣe sí i. Á wá nǹkan ṣe sí i láìpẹ́. Á wá nǹkan ṣe sí i. Ẹ gbìyànjú, ẹ máa ka ẹsẹ̀ Bíbélì yẹn lọ.
Ẹ̀gbọ́n mi, ọjọ́ mẹ́ta, ẹ̀gbọ́n mi sì lọ ẹ̀ bójú wẹ̀yìn.
Báwo ló ṣe rìn? Àti pé ta ló jó ibi fún ẹ?
Ẹ̀wọ̀ ẹ̀gbọ́n mi, ẹ jọ̀ọ́ mo béèrè alàgbà Joshua, alàgbà Joshua.
Àwọn náà rèé.
Ẹ ǹlẹ́ bàbá o, ẹ ǹlẹ́ o, ìyá mi ló rán wa.
Kí ló ṣe wọ́n?
Ẹ̀gbọ́n mi, nǹkan sí ìyá mi o. Kódà ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run ni ìyá mi wà. Ọ̀rẹ́ ìyá mi, Wọ́n sì ní kí n pa Alàgbà Joshua wá.
Ó dáa. Olúwa ṣe.
Reverend.
A ní láti lọ yọjú sí ìyá báyìí báyìí.
Mo rò bẹ́ẹ̀ o.
A ní láti dé.
Kábíyèsí, aláṣẹ kejì òrìṣà, ẹ pọ̀npẹ̀lẹ́, ẹ ǹlẹ́, ẹ̀yin olórí, ẹ kú ìtọ́jú.
Ṣeun ṣeun.
Kábíyèsí, ẹ̀gbá ṣalágírì, àgbà kì í ṣòro bí èwe.
Ẹbí mi náà kọ́ àárẹ̀ yìí pọ̀, kódà n ò mọ bó ṣe ń ṣe mí.
Kábíyèsí, ẹ dákun, ẹ ṣàánú wa, ẹ má sọ wá dopò ọ̀sán gan-an.
Kábíyèsí, aláṣẹ ìkejì òrìṣà, ẹ ṣàánú wa.
Ẹ kábíyèsí, mò ń ro kinní kan o, tẹ́ ẹ bá ní sọ pé ẹ gbọ́rọ̀ mi dànù. Mò ń wò pé bóyá ká ránṣẹ́ sí Fóṣítì.
Fóṣètì láti wá ṣe kíni? Olóyè, wò ó, tó bá ṣe pé Fóṣètì òun ló kù tára mi ò fi yá, ó sàn kí n tẹríba sọ.
Reverend, ó dá mi lójú wípé ìlú tá à ń lọ yẹn, Ọlọ́run máa gba gbogbo ògo ńbẹ̀. Ó ti lè wọ̀n kí ẹ̀mí kẹ́mí pọ̀ ńbẹ̀ tó dandan nìkan tẹríba fún Ọlọ́run. Dàpọ̀ Díkìn, àbí kí ni ohun tí mo sọ?
Bẹ́ẹ̀ni.
Brother Olúwaṣèyí.
Bẹ́ẹ̀ ló ṣe rí.
Ẹ dúró, ẹ gbọ́ o. Ṣé ẹ dẹ̀ ṣúọ̀ wípé ìrìn tá à ń rìn yìí ó mú làákàyè dání ṣá?
Bí ti báwo?
And by the way, ṣé kìí ṣe wrong information fún wa tí mo dẹ̀ rò wípé ó yẹ kí a kọ́kọ́ pè wọ́n, a kàn lè kàn máa kàn lọ sọ́nà.
Pásítọ̀ Ṣẹ́gun, ẹnu ẹ̀ gbọ́ ọ̀rọ̀ tẹ́ sọ, ọ̀rọ̀ tí ò mú làákàyè wá rárá ni. Báwo lẹ ṣe máa ní pé ká kọ́kọ́ pé ibi tá à ń lọ? Tẹ́tí nẹ́tíwọ̀kì bá wà ń bẹ̀ àbí fóònù bá wà ń bẹ̀, ṣé wọ́n máa ránṣẹ́ wá bá wa? Ọ̀rọ̀ yẹn ò ní làákàyè, kò yẹ kẹ́ ẹ sọ bẹ́ẹ̀.
Mo wá rí wípé orí ẹ ò pè. Dayọ̀, mo yọ díkìn yẹn sọnù. Dayọ̀, tí ẹ̀dùn ọlọ́ ìjọ́ ló dénú mínísírì, ìjọ́ ló dénú iṣẹ́ ìránṣẹ́ ìgangan tó wá ń yájú sí mi.
Èmi ò lè sọ.
You are very stupid pẹ̀lú ọ̀rọ̀ tó sọ yẹn.
Reverend, ṣe ń gbọ́.
Tó bá jẹ́ wípé Reverend gan ní làákàyè, Reverend Joshua tó ní làákàyè, ó yẹ kó mọ̀ pé ohun tí mò ń sọ yìí ọ̀rọ̀ ni, torí pé ìṣe wájú báyìí tẹ̀yìn ń wò sáré.
Pásítọ̀ Ṣẹ́gun, lẹ́nu ẹ sí mi.
Ẹ sà.
Ó rí pé o gọ̀ pẹ̀lú ọ̀rọ̀ tó sọ yìí.
Mi ò mí láti yájú sí yín, ṣùgbọ́n mo wá rí wípé ìtẹ̀sọ̀ ẹ̀, mo wá rí pé ẹ̀yin gan gọ̀, ọjọ́ orí gan ni mo rò ó yẹ kí n sọ pé o gọ̀.
Reverend, go shut up. Èwo ló kàn ẹ́ pẹ̀lú ọ̀rọ̀ tó wà lẹ́yìn? Ó ṣáà ń gbọ́ gbogbo tó sọ.
Mo gbọ́ o, ṣùgbọ́n ẹ jẹ́ ká kíyèsára o. Bóyá ní nǹkan kan tí máa ṣẹlẹ̀ lórí ìrìnàjò kí Sátánì fẹ́ gbàjọba lórí ìrìnàjò, something is wrong somewhere. Ẹ bá dé ká rò dáadáa sá.
Òótọ́ ni o, nítorí pé a ti fi orúkọ ńlá kan fún wa ní orúkọ Jésù kí gbogbo eékún kó máa wólẹ̀.
Ẹ jẹ́ á lọ. Let's go.
Mo rẹ́ni kejì sórí ilé ayé ara ẹ báyìí bí tó bá rí ara ẹ níwọ̀ tá a bí lé onígbàgbọ́ tó wá sọ̀rọ̀ ẹ̀ dìyà Ọ̀ṣun. Mo dẹ̀ sọ fún ẹ tó.
Ara ni mí, ìnira yìí pọ̀.
Màámi, Reverend, mi ìbá ní pé kẹ́dẹ́ ká tètè ṣe nǹkan kan tá a máa ṣe kíákíá just to liberate her.
Reverend, ẹ bá jẹ́ kí a ṣe ohun tá a máa ṣe kíákíá. We need to intervene very fast lórí ọ̀rọ̀ arábìnrin.
Pásítọ̀, ṣùgbọ́n ká tó lè ṣe nǹkan tẹ́ ẹ sọ yẹn, màmá, ṣé ẹ ti ṣetán láti gba Jésù ní Olúwa àti olùgbàlà yín? Ẹ ti ṣetán? Ẹ ti ṣetán?
Praise the Lord! Praise the Lord! Hallelujah. Praise the living Jesus!
Hallelujah. Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti nìyí tó ní gbogbo ayé. Orúkọ rẹ̀ ti nìyí tó, Olúwa, Olúwa.
Kábíyèsí, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Olórí, ẹ sì kú ìtọ́jú kábíyèsí, ẹ kú ìtọ́jú wọn. Kábíyèsí, ǹjẹ́ ẹ lè ṣàlàyé pàtó báwo ni àárẹ̀ ṣe bẹ̀rẹ̀ gan-an?
Arákùnrin, ọ̀rọ̀ tẹ́ ẹ béèrè yìí, ọ̀rọ̀ tó mà lágbára ni. Ṣebí nígbà kan tí gbogbo ìlú dàrú, ogun ní wá, ogun ló sì, tí gbogbo nǹkan polúkúmuṣu, tí kò ké bí eku, iná mo tọ̀ àwọn àgbà lọ. Wọ́n bá sì gbé òòṣà ló lé mi lọ́wọ́. Òòṣà tí wọ́n gbé lé mi lọ́wọ́ yìí, pé tá a bá gbé wọ̀lú o, ìlú wa ò rojú. Pé ìlú wa náà yóò ráyè o. Mo bá ní tán. Wọ́n bá fún mi ní ìkìlọ̀ kan pé bí mo ṣe ń gbé òòṣà yìí lọ o, ẹni tí n bá pàdé lójú ọ̀nà ni kí n gbé òòṣà yìí lé lọ́wọ́ kó gbé wọ̀lú o. Mo bá ní mo gbọ́. Ǹjẹ́ kí n máa lọ ni wọ́n tún pè mí pé ó kù ìkìlọ̀ kan o. Wọ́n bá ní ẹni yìí tí n bá ti gbé òòṣà fún, gbogbo àṣẹ tó bá pa fún wa ni ká máa tẹ̀lé o. Gbogbo ohun tó bá lóun fẹ́, iná ni ká máa ṣe fún un. Bí mo ṣe wá gbé òòṣà tí mò ń lọ,
Ẹ pẹ̀lẹ́ kábíyèsí, ẹ pẹ̀lẹ́.
bí mo ṣe wá gbé òòṣà yìí tí mò ń lọ, ọ̀rẹ́ mi Fòṣítì, ó ní mo pàdé lójú ọ̀nà. Mo wá wò pé ọ̀rẹ́ mi nìyí, inú mi ti ẹ̀ dùn. Mo jó, mo bá sì gbé òòṣà lé lọ. Bẹ́ẹ̀ la máa jọ wọ̀lú. Látijọ́ yìí mà ní Fòṣítì má ti lọ́kọ́ lòlú wọ́n lọ. Lẹ́nu mi ò ti tọrọ mọ́ lù mọ́. Ló jẹ́ pé ọ̀rẹ́ mi ní ń pàṣẹ ìlú. Tí n bá ní báyìí ní àṣẹ, á ní rárá o. Báyìí lòun ó ṣe ṣètò. Ẹnu mi ò wá tọrọ mọ́ lù mọ́. Ṣebí lọ́jọ́ kan ni mo kọ̀ fún un. Ó gbámọ̀ràn ìwà, mo ní wọn ò lè ṣe bẹ́ẹ̀. Bí mo bá ṣe nǹkan báyìí ló dàrú. Ó tán. Ṣé bí n tí mo rí mọ̀nà káìsàn tó kó tó kọlù mí. Ah! Wo arákùnrin, àìsàn yìí kọlù mí tó sì dá mi lójú pé àtọwọ́ rẹ̀ ló ti wá. Alágbára èèyàn sì ni. Ẹ wò ó, kódà èmi tí mo jẹ́ kábíyèsí, agbára mi ò ká tiẹ̀. Ẹ ló fàìsàn kàn mí. Àmọ́ àwọn èèyàn ti ní kí n lọ bẹ́ẹ̀ o. Èmi mo fà kékọ́rí. Kàkà kílẹ̀ ò kú, ilẹ̀ ó sá. Ẹ wò ó, èmi mọ̀ pé mo ò lè yè.
Alágbára ayé tó ń dúnkokò mọ́ àwọn ọmọ Ọlọ́run. Ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn alágbára kan wà tó ń rò pé àwọn nágbára nínú ayé, tó ń fẹ́ fi agbára gba agbára lọ́wọ́ ọmọ Ọlọ́run?
Alágbára ayé kò sí bó ṣe lè lágbára tó kó sì borí agbára Ọlọ́run. Kábíyèsí, ẹni tó lè wò yín lórí àìsàn yìí ó wà.
Kò sálágbára kan tó lè kojú fóṣe tí ẹ jánu lórí ẹ̀.
Kábíyèsí, alágbára tó lè ṣe wà.
Ọ̀dà tó bá rí bẹ́ẹ̀, ẹ ṣe pé wá kí n rí.
Kábíyèsí, kábíyèsí, ó wà níbi tá a wà yìí báyìí báyìí.
Ṣẹ́yìn ni?
Rárá o, èmi kọ́. Alágbára tí à ń sọ yìí, Ọlọ́run alààyè ló ń jẹ́ bẹ́ẹ̀. Ọba tó dá mi, tó dá ẹ̀yin, tó dá rẹ́fúrẹ́ǹ, tó dá alágbára tó ń yọ yín lẹ́nu yìí, òun là ń sọ ń pa ẹ̀. Kìkì kí ẹ fi ẹnu yín jẹ́wọ́ Jésù ní Olúwa àti olùgbàlà yín ni. Tẹ́ bá ti jẹ́wọ́ ẹ̀, á wò yín sàn, á dẹ̀ gbé yín dìde lórí àkéte yìí, àìsàn yìí, á dẹ̀ gba agbára lọ́wọ́ alágbára tó ń yọ yín lẹ́nu yìí.
Àlọ́ èwo ló ń tọ̀ wá? Ẹ jẹ́ jẹ́wọ́. Ó sọ̀rọ̀.
Kábíyèsí, inú ọkàn yín, inú ẹ̀mí yín ló ń gbé. Kéèkì kẹ́kàn gbàgbọ́ nínú ọkàn yín, kẹ́kàn fẹnu yín jẹ́wọ́. Tẹ́ bá ti fi jẹ́wọ́, ẹ rí ìyanu Ọlọ́run.
Ọ̀rọ̀ yín yé mi. Ẹ wò alàgbà, gbogbo tẹ́ ẹ bá fẹ́ kí n ṣe, èmi ò ṣe é. Mo ti ṣe tán.
Ṣé ẹ ti gbà láti fẹnu yín jẹ́wọ́ ní Jésù Olúwa àti olùgbàlà yín?
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀.
A ti gbà á, àbí kábíyèsí?
Reverend.
Ẹ ó dáa, kábíyèsí, ẹ rọra máa wí tẹ̀lé mi. Lónìí èmi kábíyèsí,
Lónìí, èmi kábíyèsí,
mo gba Jésù
mo gba Jésù o
sínú ayé mi lónìí,
sínú ayé mi lónìí o.
mo sì di ẹ̀dá tuntun.
Mo di ẹ̀dá tuntun.
Òun náà sì ṣetán láti gbà mí,
Jọ̀ọ́ dákun torí Ọlọ́run kó gbà mí o.
a sì ti gbà yín lórúkọ Jésù. Reverend, àdúrà.
Bíbélì sọ wípé àyà yóò pa àwọn àlejò ẹ̀mí, wọ́n fi ìbẹ̀rù bojo sá jáde kúrò níbi kọ́lọ́fín wọn. A máa pa láṣẹ fún Ọlọ́run gbogbo àlejò kálejò tó ń tà tó ń rà nínú ààfin yìí àti ní gbogbo ìlú yìí, kí Ọlọ́run kó lé wọn jìnnà, kí Olúwa kó bá wọn wí. Àdúrà orúkọ Jésù, agbára ẹ̀jẹ̀ Jésù, alágbára gbogbo ẹ̀mí tí ń tà tí ń rà nínú ààfin yìí láyìíká àti agbègbè, Ọlọ́run ẹ̀mí mímọ́.
Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, gbogbo àwọn ẹ̀mí Kẹ́mí tó wà ní àyíká àti agbègbè yìí tó ti yàtọ̀ sí ẹ̀mí Ọlọ́run ní wákàtí àti ọ̀wọ̀ yìí.
Rẹ́fẹ̀, báwo rẹ̀ ni?
Praise the Lord.
Hallelujah.
Hallelujah. Reverend, ẹ jẹ́ á lọ, ẹ jẹ́ á lọ. Olúwa ti gba gbogbo ògo.
Ọmọ ìyá Ọ̀ṣun kọ́ yìí. Ọmọ yèyé Ọ̀ṣun. Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ olóòyè ayò, àwẹ̀dẹ kó tó wẹ̀mú. Aládé kojú ẹbọra tó ń gbénú omi. Wo ọmọ mi, bá mi bẹ̀ ìyá rẹ̀, bá mi bẹ̀ pé kó dákun, kó dákun, kó dábọ̀, kó dáríjì mí. Mo ṣẹ̀ lọ́pọ̀lọpọ̀.
Bàbá, Elédùà ló láforíjì lọ́wọ́. Ìyá mi ti dáríjì yín, ó ti tọ́nù ìyá mi.
Ǹ bá dúpẹ́ o, ǹ bá dúpẹ́ pé òkun o. Yóò bínú sí mi mọ́ rárá. Ọmọ mi, àwọn wo ni àwọn tó dàbí jàǹdùkú tó kó àì? Wọ́n jọ àwọn jàǹdùkú tó máa ń dà ló wa rúngbà kan.
Bàbá, ǹjẹ́ mọ̀ pé Ọlọ́run alààyè tí àwa ń sìn, ó ṣetán láti ṣàwòsàn àrùn tó ń ṣe yín.
Tí èṣù fi yín sínú ẹ̀.
Ń gbọ́. Ẹ wo, òun kọ́ ló dè mí o, Sátánì kọ́ ló dè mí o. Àwọn ìyá mi ọ̀pàkẹ́ Àlàkẹ́ alágogo dẹ àrùn mẹ́ta tí kì í dọbẹ̀ nù. Àwọn náà dá mi gúnlẹ̀ o.
Ẹ gbà mí, ẹ̀yin ìyá mi, Àlàkẹ́ àpàkẹ́ alágogo dẹ, ajímájẹun tó léegun, àfijọ́ ẹyẹ tí ń fò láàrin òru, ẹ má kẹ̀yìn sí mi. Ẹ gbà mí, yíyẹ ọmọ báyìí ní gbọmọ, ìrùkẹ̀rẹ̀ ní gbọmọ Ọ̀rúnmìlà. Ẹ̀yin ìyá mi, ẹ bójú wò mí.
Fóṣẹ́tì.
Ìṣe yeye ọmọ báyìí ní gbọmọ, ìrùkẹ̀rẹ̀ ní gbọmọ Ọ̀rúnmìlà. Ẹ wo orí mi, ẹ wò mí, orí náà tọ́ sáde, bádé bá dé orí kò ní jábọ́ sílẹ̀. Ohun tí mo fẹ́ nù.
Fóṣetì, ohun tó ń béèrè fún kò tọ́ sí ọ o, sẹ́mi ń bẹ̀.
Ẹ wo ẹ̀yin ìyá mi, a lè fọmọ orí gbádégbá, a lè fìyà gbádégbá, ṣe bẹ́yìn ni ẹni bẹ̀rù bá kòkè tó kọlẹ̀, ó tún níbi tá a tún gbé e kà bá ń wá nǹkan ṣe sí.
Ó rí pa tó wá sábà ló ṣe wá sábà wa, ẹ jẹ́ ká ràn lọ́wọ́.
Orí rẹ ò sórí adé o, torí pé òyìn orí ọba wa. Àmọ́ ohun tá a ṣe fún ọ tó fi mọ́ apàṣẹ bí ọba ń bẹ lọ́wọ́.
Gbangba kedere kedere gbangba, bí lamilami bá lami àrílẹ̀ omi, bí kọ̀ọ̀kan bá sọ àrílẹ̀ odò. Ẹ̀yin ìyá o, ọ̀pàkẹ́ Àlàkẹ́ alágogo dẹ, ẹ̀yin ọ̀ṣàlàǹṣọ́ lóṣù ṣálá. Ọjọ́ bá pe eégún léégún jẹ́ o, ọjọ́ bá porù lóru ń fọ́. Ní kété báyẹn jẹ́ mi ní wàrà ṣẹ̀ṣà. Ẹ̀yin ìyá o, ẹ káàbọ̀, mo rò pé ẹ̀ ní jẹ́ ni ẹ bá déwúrẹ́ jẹlẹ́jẹlẹ́, kẹ́ ẹ dàgùtọ̀ jẹ́mọ̀jẹ́mọ̀, kẹ́ ẹ dá láǹgbá tí ń rìn lára ògiri.
Fóṣẹ́tì, èmi lóde tó pè wá ń pè pàjáwìrì.
Ẹni mi ló dé, ẹ rójú mi, ẹ rí gbogbo ara mi, ẹ rí pé mo ti múrò ogun dè yín ni. Lákọ́ ni mo wà bí ìbọn. Ẹni hà, kí ló ṣe tẹ́ ṣe hà tẹ́ ṣe gbàgà? Ẹ wò mí ẹ ṣe rí, ẹ wò mí ẹ ṣe rí. Orúkọ tó ń pè yín lẹ jẹ́ arógbá aṣọ má balẹ̀, abara gíẹ́gíẹ́, wá wí ta láìwí, ẹ̀nà ìlà dò gbójúlé yín la jù fẹ̀yìn. Ẹ̀yin náà dà, mo wò yín mi ò rí yín, kẹ́ parẹ́ bíi só. Ẹ wá tì mí ságbá mi tán, ẹ padà sẹ́yìn. Ẹ wò ní àyín yìí, èmi gan wọ́n ń ba nǹkan jẹ́ lára yín. Wọ́n jẹ́ kó yé yín wípé ẹ ti gbẹ́mi léyín tán, ṣùgbọ́n èyí mi ti wá mú ju ti yín lọ. Ẹ sọ fún mi wípé kí n lé ọmọ, mo lé mo dé, ẹ̀yin kan yìí náà lẹ́tún lọ gbẹ̀yìn gbẹ́bọ jẹ́, tẹ́tún tú ọmọ òun sílẹ̀. Àṣẹ ẹ̀ lágbára, ẹ̀yin wèrè.
Fóṣetì, ọ̀rọ̀ tó ń sọ ìjẹnu rẹ lọ o. Fóṣetì, tọ́ba lómi ni yóò ṣẹ́jà rẹ jiná, á pè rọ ni.
Fóṣẹ́tì, àlejò ọjọ́ kìíní àná tá a ní kò fẹ̀yìn rẹ̀ lélẹ̀, ṣé bóun ló kàlejò wọ̀lú tí ń dà lúrú kiri.
Gbogbo ẹni sọ̀rọ̀ àlejò wo lẹ́ ń sọ, à ń wíru wọn ń wíru. Kí ni iṣẹ́ tí yín ṣe bí ẹni ojú yín lu kára bí ajere ni? Kí lè fojú yín wò nígbà tí èmi de ìyá Ọ̀ṣun tí mo dè mọ́lẹ̀, ẹ lajú yín kọ̀ǹgbàkọ̀ǹgbà méjèèjì yìí, àwọn mi dẹ̀ padà tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu, wọ́n dẹ̀ tú àìràn tí èmi dè mọ́lẹ̀, wọ́n dẹ̀ tú sílẹ̀. Kí wàá ní iṣẹ́ yín? Ọyẹ ìgbà ni mo ti gbójú lé yín tójú ti tì mí. Láti sìn yìí lọ, kó kálukú ṣe awo tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ṣó ti eyín? Èmi fún ṣé tí ọkùnrin ogun ni o. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe wà yìí, ìní jẹ́ ẹ délé mọ́. Ẹ ní padà délé o. Ajá yín ti wọlé tẹkùn mi, ó di dandan kó fẹ̀jẹ̀ wẹ̀. Tó bá rí bẹ́ẹ̀, ẹ̀yin tinú afẹ́fẹ́, ẹ kú àlejò. Ẹ ti pàlàpàlà náà òkúta, ẹ kú àlejò. Tó bá rí bẹ́ẹ̀, ẹ gbà.
Padà.
Èèwọ̀, èèwọ̀, ìgbà ewúrẹ́ ní fọwọ́ tilé, ìgbà ewúrẹ́ ní fọwọ́ tilé, ìgbà láàmọ̀ ní fọwọ́ tó.
Àfìgbà tó bá tó tún yọ nínú wọn láti túni sílẹ̀, kò ságbára kan tó lè gbani lọ́wọ́ wọn. Ẹ wo, Bí lóòótọ́ lẹ bá ràn mí lọ́wọ́, nǹkan ẹyọ kan tẹ́ lè ṣe fún mi ni pé kẹ́ ẹ tẹ̀lé mi lọ sọ́dọ̀ àwọn ìyá mi, ká lọ rèé bẹ̀ wọ́n. Ohunkóhun tó bá náà fẹ́ gbà ká fi fún wọn. Ara ń ni mí.
Rárá o, bàbá, a ò níbì kankan tí a máa tẹ̀lé yín lọ. Ọlọ́run alààyè tí àwa ń sìn, òun ló lè gbà yín, tó lè gbé yín dìde lórí àkéte àìsàn tí ẹ wà yìí, tí ò sì ní gba nǹkan kan lọ́wọ́ yín.
Ah, mà ṣe o, ọ̀rọ̀ mi ò yé yín. Ṣé wàá rí kábíyèsí àti ìyá Ọ̀ṣun? Ó ṣeé ṣe kí nǹkan tẹ́ ń sọ yìí kó lè wò wọ́n sàn. Ṣùgbọ́n ní tèmi, gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín lẹ́ẹ̀kan, ẹni bá mà ti wáyé olùnàgún ni ó mà ti lọ ẹ̀. Àwọn ìyá mi, àwọn ló ń dà mí láàmú. Àwọn làrò mẹ́ta, ẹ jẹ́ ká jọ lọ rèé bẹ̀ wọ́n. Ẹ dákun. Ah, ẹ wo, ṣé é ṣe pé ẹ tún ti fẹ́ fi tiyín kó bá tèmi báyìí? Torí bá a ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn ìyá mi wọ́n ti lè wà láàrin wa báyìí. Kẹ́ má tó lọ fi tiyín kó bá tèmi, ẹ máa lọ ẹ jọ̀ọ́.
Ẹ wo bàbá, a ti kọ́ wípé kò sí agbára kan lọ́run àti ní ayé yìí tó lè gbani là o. Kìkì wípé kẹ́yìn fúnra yín kẹ́kàn jẹ́wọ́ rẹ̀ gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà yín ni o, kò jù bẹ́ẹ̀ lọ o bàbá. Tí ẹ̀yin bá wá ṣetán láti gbà gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà yín, òun náà ti ṣetán láti tú yín sílẹ̀.
Àìsáyà orí 9 ẹsẹ̀ 6 kí ló sọ fún wa?
Nítorí a ti bí ọmọkùnrin kan fún wa, a ti bí ọmọkùnrin kan fún wa, èyí tí ìjọba yóò wà ní èjìká rẹ̀, a ó sì máa pe orúkọ rẹ̀ ní Ìyanu, Olùdámọ̀ràn, Ọlọ́run alágbára, Bàbá ayérayé, Ọmọ aládé àlàáfíà.
Ọlọ́run tẹ́ ń sọ yìí pé yóò fún mi lálàáfíà. Tó bá ti jẹ́ bẹ́ẹ̀, ẹ mú wá. Ṣé jíjẹ ni àbí lílá àbí gígùn àbá sì jẹ? Bálàáfíà ọba ti jẹ́ tèmi, ẹ mú wá. Kémi àti ẹ̀ka jọ fojú yinjú, á lè mọ irú ohun tó ń ṣe mí gan-an.
Bíbélì sọ fún wa pé nínú ọkàn la ti ń gbàgbọ́, ṣùgbọ́n ẹnu la ti ń jẹ́wọ́. Kìkì kí ẹ kàn jẹ́wọ́ Jésù ní Olúwa, kí ẹ sì gbà sí ayé yín. Ti ṣe tán.
Nígbà tí wí mi pé òun yóò fún mi lálàáfíà. Mo ṣe tán.
Bàbá, ẹ máa wí tẹ̀lé mi. Jésù Olúwa.
Jésù Olúwa.
Mo gbà ọ́.
Mo gbà ẹ́ gbọ́.
Gẹ́gẹ́ bí Olúwa.
Gẹ́gẹ́ bí Olúwa.
Àti olùgbàlà mi.
Àti olùgbàlà mi.
Sì máa jẹ́ àtọ̀nà mi títí láéláé.
Sì máa.
Ẹ pẹ̀lẹ́. Sì máa jẹ́ amọ̀nà mi títí láéláé.
Sì máa jẹ́ amọ̀nà mi títí láéláé.
Àmín.
Àmín.
Olùṣègùn, Olùṣègùn ní bàbá, ní bàbá. Olùṣègùn, Olùṣègùn ní ọmọ, ọmọ rẹ̀. Olùṣègùn ní ẹ̀mí mímọ́. Olùṣègùn ní mẹ́ta lọ. Olùṣègùn, Olùṣègùn ní bàbá, ní bàbá. Olùṣègùn, Olùṣègùn ní ọmọ, ọmọ rẹ̀. Olùṣègùn ní ẹ̀mí mímọ́. Olùṣègùn ní mẹ́ta.
Pásítọ̀ Ṣẹ́gun, ẹ bá mi gbé Bíbélì yín síta. Ẹ bá mi ṣí ìwé Jòhánù orí 1 ẹsẹ̀ 1, ẹ sì sí Jòhánù orí 3 ẹsẹ̀ 16. Ẹ kà fún wa ká gbọ́ ohun tí wọ́n sọ fún wa náà.
Ní àtètèkọ́ṣe ni ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ sì wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà. Nítorí Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́, tó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún ni, kí ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́ má bàa ṣègbé, ṣùgbọ́n kó lè ní ìyè àìnípẹ̀kun.
Ẹ bá mi wo ìwé Oníwàásù orí 7 ẹsẹ̀ 20, kí ló sọ fún wa?
Nítorí kò sí olóòótọ́ ènìyàn lórí ilẹ̀ tí ń ṣe rere tí kò sì dẹ́ṣẹ̀.
Sínú ìwé Róòmù orí 12 ẹsẹ̀ 2 kẹta fún wa.
Ìwé Róòmù orí 12 ẹsẹ̀ 2.
Bẹ́ẹ̀ni.
Kí ẹ má sì da ara yín pọ̀ mọ́ ayé yìí, ṣùgbọ́n kí ẹ pa ara yín dà láti di tuntun nínú èrò yín, kí ẹ̀yin kí ó lè rí ìdí ìfẹ́ Ọlọ́run tí ó dára, tí ó sì ṣe ìtẹ́wọ́gbà, tí ó sì pé.
Ẹ̀yin aráàlú, eléyìí jẹ́ àpẹẹrẹ oore ọ̀fẹ́ ńlá nínú ayé gbogbo ènìyàn. Tẹ́ bá rí àwọn ẹsẹ̀ Bíbélì bíi tí wọ́n kà yìí, ó sọ fún wa pé Ọlọ́run fi aráyé tó bẹ́ẹ̀ gẹ́. A fi ọmọ bíbí kan fún wa ká lè rí ìyè àìnípẹ̀kun. Eléyìí túmọ̀ sí pé gbogbo iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu, pàápàá jùlọ ní tí a wá ṣe nínú ìlú yìí, oore ọ̀fẹ́ nìkan la rí gbà o. Ilé ènìyàn nìkan tó fún wa ní ọmọ ẹ̀ kan ṣoṣo tó sì fi rúbọ fún ẹ̀ṣẹ̀ mi àti ẹ̀yin ká lè rí ìyè àìnípẹ̀kun. Eléyìí fi hàn wá gbangba gbangba pé kò sí téèyàn bá gba Jésù ní Olúwa àti Olùgbàlà ẹ̀, irú ẹni bẹ́ẹ̀ ó ṣeé ṣe kó pàdánù ìjọba ọ̀run, pàápàá jùlọ irú àkókò tí a wà yìí. Iṣẹ́ mi àti iṣẹ́ ìyanu kan ò lè ṣẹ̀ṣẹ̀ láì gba Jésù sínú ayé wa. Ẹ rí ẹsẹ̀ ibi tí wọ́n kà yẹn, ó ní fẹ́nikẹ́ni tí ó bá gbà á gbọ́ kó lè ní ìyè, kí irú ẹni bẹ́ẹ̀ bá máa ṣègbé. Orí ọ̀fẹ́ yìí, orí ọ̀fẹ́ tó lágbára púpọ̀ ni tí a mú wá bá wa nínú ìlú yìí. Káwa náà lè darapọ̀ mọ́ irú ìrìn àjò yìí, ká lè túbọ̀ jẹ́ orí ọ̀fẹ́ tó pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Mo gbàdúrà lórúkọ Jésù, àánú Ọlọ́run ò ní fẹ́ni kankan wá sílẹ̀ o. Nírú àkókò tá a wà yìí, kábíyèsí, àṣẹ tòótọ́ nílẹ̀ Yorùbá bá a ṣe máa ń lò nìyẹn. Ṣùgbọ́n nírú àsìkò tá a wà yìí, àmín òun ni ìdáhùn sí àdúrà fún àwa onígbàgbọ́. Jésù Olúwa wa.
Àmín. Àmín. Ẹ̀yin alàgbà, ẹ̀yin alàgbà, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o.
Bàbá.
Kábíyèsí, kàdé ọpẹ́ lórí o, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀ o. Gẹ́gẹ́ bí iṣẹ́ tiwa tí wọ́n bí èmi sínú ẹ̀, iṣẹ́ oníṣègùn tàbí iṣẹ́ aláwo. Ṣé rí gbogbo ohun tẹ́ ti ń kọ́ wa látọjọ́ yìí, mò ń gbé gbogbo ẹ̀ sórí ni o. Torí bẹ́ẹ̀ la bí wa, àkọ́sórí ni, ìwé ògùn ọ̀fọ̀ gbogbo ẹ̀, a máa ń gbé gbogbo ẹ̀rù ni. Ó ní àárín kan tẹ́ pè fún mi nínú Bíbélì, ìwé Mátì orí 6 ẹsẹ̀ 33. Èmi ti mọ̀ ó yé mi dáadáa dáadáa, ṣùgbọ́n mo fẹ́ kí àwọn aráàlú náà kí wọ́n tó ṣe kí ni káwọn náà tó gbọ́ nípa ẹ̀, torí wọn ò sí ńbẹ̀ nígbà tí ẹ̀ ń bá mi sọ̀rọ̀.
Brọ́dá Olúwaṣèyí, my Reverend, ẹ ka bí tí wọ́n sọ yẹn, kẹ́ sì sọ̀rọ̀ lórí ẹ̀.
Ṣùgbọ́n ẹ tètè máa wá ìjọba Ọlọ́run náà àti òdodo rẹ̀, gbogbo nǹkan wọ̀nyí ni a sì fi kún fún yín.
Kábíyèsí, ẹ jọ̀ọ́. Hello. Ẹ̀ẹ́n, à ń bọ̀ ní ìsìn ní ìsìn ní ìsìn ní ìsìn ní ìsìn ní ìsìn. Bẹ́ẹ̀ ni, ẹ ṣé. Kábíyèsí, mi ò rò pé a lè dúró pẹ́ mọ́ ní ìlú yìí o. Nítorí ìṣẹ̀lẹ̀ kan ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí sì ní kí n máa bọ̀. Èmi àtẹ̀yìn ọmọ mi láti jọ ń lọ.
Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ yìí bí ò bá jẹ́ bẹ́ẹ̀ kò ń wá kẹ́ ẹ fi wálẹ̀ báyìí. Àmọ́ nǹkan ẹ̀ tún wì náà àyànda yín kẹ́ ẹ lọ. Bẹ́ẹ̀ sì ṣe ń lọ yìí láyọ̀ lẹ́ẹ̀dùn láyọ̀ lẹ́ẹ̀dọ̀hùn ayọ̀ tẹ́ ẹ fi wálẹ̀ bí náà lẹ́ gbà wá.
Àmín.
Yóò sì rí bẹ́ẹ̀.
Gbogbo ìlú, ẹ jọ̀ọ́ ẹ yọ̀ǹda mi o. Dígbì bá fà ìkara wọn á tẹ̀lé ni o. Ẹ jẹ́ máa bá àwọn alàgbà lọ. Ẹ wò ó, ẹ wò ó, ẹ jẹ́ máa bá àwọn alàgbà lọ. Ẹ alàgbà, ṣé ẹ rántí àkọsílẹ̀ kan tí mo gbé sórí lánàá? Tẹ ní àmì wọ̀nyí, ìwé Máàkù àbí Lúùkù, Máàkù ni. Ẹ ní àmì wọ̀nyí ni ó máa bá àwọn tó bá gbàgbọ́ lọ. Lórúkọ mi ni wọ́n máa lé àwọn ẹ̀mí èṣù jáde, wọ́n sì máa fi èdè tuntun. Ẹ jẹ́ àjọ lọ. Ẹ má wo tàìlera mi o, ojú inú lè tó ń lò. Ẹ jẹ́ àjọ, ẹ jẹ́ máa lọ báyìí.
Bàbá, ẹ ṣe sùúrù, àjọ ń lọ náà ni. Ó yá, Pásítọ̀, brọ́dá ṣèyí, ó yá, ìlọ ti yá, ẹ já lọ, ẹ já lọ.
Ẹ tó ti yá àwọn ìdààmú ti lọ, ṣé ó ti lọ?
Ó ti yá, ó ti yá.
Ẹ ṣé o, ẹ ṣé o. Ṣé àwọn alàgbà ní? Ẹ ṣé.
Ẹ ti gbàgbé nǹkan jù.
Orin ìjà dópin, oòrùn sì tán. Kò lè tó, kò lè tó, kò lè tó jà.
Kò ṣe tì, kí ni ìwọ náà wá ṣe bí?
Lémi, kò ṣe tí ìgbà kan ló ń wò yìí, mo ti di Jésù ṣeun tì báyìí. Ibi báyìí ṣe ibi tó lè dúró sí o, àṣìrìn gan-an ló jẹ́ níbi tó wà yìí.
Kò ṣe tì, má yọ mí lẹ́nu, ó sì ṣe tiẹ̀ kì í ṣe tèmi. Ṣé wo mọ̀ pé gbogbo ìgbà nìyá rẹ̀ máa ń ṣàdúrà pé kó lórí aṣọ òwò má fàyà? Lọ lórí ṣe rán mi wá, olórí sì ní kí n wá bá, kí n sì fọ́ lórí aṣọ rẹ̀ kí n sì fi dà á láàmú.
Ẹ fẹ́ dolórí aṣọ ìyá rẹ̀ láàmú, ẹ fẹ́ kó àgbàná, ẹ fẹ́ dà wọ́n sí ìdààmú. Torí ìdí èyí ni ọmọ Ọlọ́run ṣe fi ara hàn láti pàṣẹ èṣù.
Kò ṣe tì, ṣé mo dé ọlọ́wọ́ ṣẹ́ rẹ ni? Kò ṣe tì, níwọ̀n tá a jọ jẹ, níwọ̀n tá a jọ mu, tó tún sì wá ń takò.
Báyìí rẹ mọ́, a ti kọ́ wípé bí ẹnikẹ́ni bá wà nù Kristi ó di ẹ̀dá tuntun.
Jáde lọ sọ́run. Kò ṣe tì, mi ò dí ẹ lọ́wọ́ o, má dì mí lọ́wọ́ o, jẹ́ ẹ máa sọ̀nà mi lọ.
Ó lè lọ, torí bọ̀ bá dí mi lọ́wọ́ èmi ó di ọ lọ́wọ́, bọ̀ bá dé mi lọ́nà èmi ó di ọ lọ́nà. Mo wá pa á ní àṣẹ nítorí a kọ wípé tí Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tó tẹ̀dó sínú rẹ̀, torí ó fìdí rẹ̀ sọlẹ̀ lórí òkun àti sórí ẹgbẹgbẹlúgbòmí òkun. Ta ni yóò gorí òkè mímọ́ Olúwa lọ? Ẹ tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun, ẹ tó ọ̀gbẹ́kọ̀ rẹ̀ sókè sí wọn aṣọ tí kò sì búra ẹ̀tàn, òun yóò rí ìbùkún gbà àti òdodo lọ́wọ́ Ọlọ́run gbàlà. Wọ̀nyí ni àwọn tó ń ṣàfẹ́rí rẹ̀, tó ń ṣàfẹ́rí rẹ̀ Ọlọ́run Jákọ́bù. Ẹ gbé orí sókè, ẹ̀yin ọ̀nà ọ̀nà kájùmọ̀ gbé sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé jáde. Ètò tí àwọn ènìyàn fi ń gbé táwọn ènìyàn ń dùn wá, àwọn bá rí kékeré lọ, àwọn ènìyàn sì wà lòdì sí Ọlọ́run àti ṣẹlẹ̀ lọ́rọ̀ rẹ̀. Wọ́n ní ẹ jẹ́ ká fa ìwọ̀n ọ̀dá láti mú nǹkan kó lọ́dọ̀ wọn. Àkọ́pẹ́ tó wà lọ́run yóò yọ tutù sí wọn. Olúwa yóò bá wí nínú òdodo ògo rẹ̀.
Kí ló ṣe ọmọ mi?
Ó yà kọ́ pé mo ti fi ọba mi jẹ lórí Síónì òkè mímọ́ mi.
Kí ló ṣe ọmọ mi? Kí ló ṣẹlẹ̀? Àánú, àánú, àánú Olúwa pọ̀, àánú, àánú dìde, wojú mi, kí ló ṣẹlẹ̀?
Olúwa bá wí.
Ẹ jọ̀ọ́, kí ló ṣe? Àánú, àánú wojú mi, kí ló ṣẹlẹ̀ sí?
Màmá, Ọlọ́run ti gba gbogbo àkóso.
Àánú, àánú.
Ìdí rèé táwọn ọmọ Ọlọ́run fi farahàn láti pàṣẹ ìsìn gba ìwòsàn Jésù.
Mo kí gbogbo àwọn ọmọ Ọlọ́run, pàápàá jùlọ àti gbogbo ojú tó ń wò mí pé ojú tẹ́ fi ń wò wá, ojú náà ò ní fọ́, etí tẹ́ dẹ̀ fi ń gbọ́ wa, etí náà ò ní di. Mo mọ̀ gbogbo wa la rí ẹ̀kọ́ kan tàbí méjì kọ́ nínú eré orí ìtàgé tí a wò tán yìí. Eléyìí ló fún wa láǹfààní láti mú ẹyọ kan nínú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ tí a rí kọ́ náà láti fi gbára níyànjú tí a pè ní ojo. Tá a bá ṣàpèjúwe ojo, ojo jẹ́ ìwà tí ojú Ọlọ́run korò sí. Pàápàá jùlọ gbogbo ẹnikẹ́ni tó bá jẹ́ ojo nínú ìgbàgbọ́, irú ọkàn ẹni bẹ́ẹ̀ yóò máa ṣiyèméjì. Nígbà tí Bíbélì ìwé mímọ́ sọ fún wa nínú ìwé Ìfihàn orí 21 ẹsẹ̀ 8, ó ní àwọn ojo àti ìwà èérí gbogbo, ìbọ̀rìṣà, oṣó àti àjẹ́ ni wọ́n ní ìyà tiwọn nínú adágún tí ń fi iná àti túnfúrù jó, èyí tó jẹ́ ikú kejì. Eléyìí ló fi hàn wá gbangba gbangba pé gbogbo ẹnikẹ́ni tó bá jẹ́ ojo, ó ṣeé ṣe kírú ẹni bẹ́ẹ̀ pàdánù ìjọba ọ̀run. Tẹ́ bá wá wò dáadáa nínú eré orí ìtàgé yìí, ẹ rí ìpalára tí ọ̀pọ̀lọpọ̀ ojo kó bá àwọn aráàlú yìí, pàápàá jùlọ ẹ̀rí oore ọ̀fẹ́ tán rí gbà nínú ká ní ìgboyà, nítorí ojo ló mú ọba tó fi ń sáré káàkiri, tó fi kó gbogbo àwọn aráàlú yìí sínú wàhálà àti ìdààmú. Òun ló jẹ́ kí bàbá Fòṣètì kó wọn sínú wàhálà, nítorí pé bàbá Fòṣètì ó rí agbára gbà lọ́wọ́ àwọn ẹ̀mí òkùnkùn, ó sì kó gbogbo àwọn aráàlú yìí sínú ìdè. Ojo ló jẹ́ kí gbogbo àwọn ìlú tó yí agbègbè yìí ká máa sá káàkiri láti lè wọnú ìlú yìí.
Nítorí ìpalára àti ìjàmbá tó ṣeé ṣe kí wọ́n fẹ́ bá pàdé nínú ìlú náà. Torí ìdí èyí, nígbà tí àsìkò tó níwájú Ọlọ́run, ó gbé àwọn àyànfẹ́ tiẹ̀ dìde pẹ̀lú ọwọ́ agbára ńlá láti wá sínú ìlú náà, láti wá tú ìdè àti láti wá já ìdè àti láti wá yí ọ̀pọ̀lọpọ̀ ọkàn padà sí èyí tí ń ṣe tìjọba Ọlọ́run. Eléyìí ló fún wa láǹfààní láti mọ̀ dájúdájú pé gbogbo ẹnikẹ́ni tó bá jẹ́ ojo kò lè bá Ọlọ́run rìn. Torí ìdí èyí, táwọn ìránṣẹ́ Ọlọ́run bá jẹ́ ojo, ó ṣeé ṣe kán fẹ́ kọ̀ láti wọnú ìlú náà wá. Torí ìdí èyí, wọ́n tẹ̀síwájú, wọ́n sì ṣe àṣeyọrí, nítorí pé Bíbélì sọ fún wa nínú ìwé Róòmù orí 8 ẹsẹ̀ 31 tó sọ fún wa wípé kí ni ká ti pe nǹkan wọ̀nyí sí nígbà tí Ọlọ́run bá wà fún wa, ta ni ó kọjú ìjà sí wa? Eléyìí ló fi hàn wá wípé gbogbo ẹnikẹ́ni tó bá jẹ́ ojo nínú ìgbàgbọ́, irú ẹni bẹ́ẹ̀ lè pàdánù ìjọba ọ̀run o, ṣùgbọ́n tó bá ní ìgboyà pẹ̀lú ìgbàgbọ́, ó lè bọ́ sínú ìyè àìnípẹ̀kun. Mo gbàdúrà fún ojú tó ń wò mí àti gbogbo etí tó ń gbọ́ mi, gbogbo ogun wàhálà ìdààmú tí èṣù lè gbé bá wa àbí tí ojo lè gbé bánú ayé wa láti pàdánù ìjọba ọ̀run, k'Ọlọ́run fi ọwọ́ agbára ẹ̀ láti bá ogun náà wí ní orúkọ Jésù Olúwa wa.